Ẹ̀fún àbẹ́ẹ̀dì ọkùnrin yìí pa ìyàwó rẹ̀ toyúntoyún. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Ẹgbà nípínlẹ̀ Edo ti sọ pé àwọn ń wá ọkọ ìyàwó kan, Ọ̀gbẹ́ni Inua Agatha, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó dún ìyàwó rẹ̀ olóògbé Ozaretin, ẹni ọdún 23 lọ́rùn pẹ̀lú ọ̀bẹ olójú méjì toyúntoyún inú rẹ̀. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé lọ́jọ́ 24 oṣù karùn-ún ọdún 2023 yìí lágbègbè Ẹgbà nípínlẹ̀ Edo. Ṣá o, bàbá ìyàwó, Ọ̀gbẹ́ni Adùn Samuel, ti sọ pé òun ṣetán láti san 100,000 náírà fẹ́ni yòówù tó bá lè ṣàfihàn ibi gan tí Inua Agatha wà fóun kí àwọn ọlọ́pàá lè lọ́ọ́ fọwọ́ òfin mú un. Adùn ní agbègbè kan tí wọ́n ń pè ní Orhionmwon nípínlẹ̀ Edo ni mo ti wá. Àwọn kan ni wọ́n pè mí lórí fóònù pé ọkọ ọmọ mi Inua Agatha ti dú ìyàwó rẹ̀ Ozaretin pẹ̀lú ọ̀bẹ olójú méjì kan tí olóògbé náà sì kú lójú ẹsẹ̀. Ọmọ ọdún 23 ni olóògbé náà kí ọkọ rẹ̀ tó pa á dànù yìí. Ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni olóògbé yìí bí fún ọkọ rẹ̀. Gbàrà tí ọ̀daràn náà sì ti hu ìwà rádaràda náà lọ́jọ́ 24 oṣù karùn-ún ọdún yìí ló ti sá lọ pátápátá kọ́wọ́ àwọn agbófinró má bàa tẹ̀ ẹ́. Kì í ṣe pé ọ̀gbẹ́ni yìí fẹ́ ọmọ mi níṣu lọ́kà rárá o. Mi ò fi ọmọ mi fún un kó tó fún un lóyún. Mo ṣetán láti fún ẹni yòówù tó bá ṣàwárí ibi tí Inua Agatha bá wà fáwọn ọlọ́pàá kó lè fojú ba ilé-ẹjọ́ ní owó 100,000 náírà lórí ohun tó ṣe yìí. Bẹ́ẹ̀ ni bàbá ìyàwó náà ṣe sọ. Adéwálé Adéoyè ló kó ìròyìn ọ̀hún jọ fún Aláròye Online Television.